Àwọn wo ní bẹ nídìí ọ̀rọ̀ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ láti bí ọdún 4 ńlẹ̀ yìí tọ́rọ̀ ní òfin tí ì tán? Bàbá wa Èjìdé, bàbá wa ìmáàmù Sẹ́nẹ́tọ̀ Ayọ̀adé Adéṣeun, bàbá wa Aragare, bàbá wa Babalọ́lá, gbogbo ẹ̀yin stakeholder nínú àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, gbogbo yín pátápátá ni mo fẹ̀sùn kàn. Èmi Àmọ̀tẹ́kùn Oòduà mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀, ẹ̀yin lẹ ń ṣe tó fi jẹ́ wípé bí ọ̀rọ̀ yìí àpò ń bẹ̀ tó fi dìse, tó fi jẹ́ kójú kankan náà láti ń pòyì, nítorí wípé tí ó bá rí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó yẹ ká ti fílẹ̀, ká ti mú ọ̀rọ̀ mi gbọ́ ni. Gbogbo ayé, ẹ wá gbọ́rọ̀. Káàárọ̀, ẹ̀ka àsán, ẹ̀ka alẹ́. Orúkọ mi ò yí padà, Àmọ̀tẹ́kùn Oòduà ni mo jẹ́. Ọ̀rọ̀ nípa ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Dr. Toliat Yunus Olúṣínà Ayílára the second. Ọ̀pọ̀lọpọ̀ kan ni mo rí. Gbogbo ẹ̀yin tẹ́ jáwọn tẹ́ jẹ́ fans mi káàkiri gbogbo àgbáyé lẹ́mọ̀ mi, ẹ mọ̀ pé akọgi kìí soje. Mo lè má sọ̀rọ̀, mo lè máa wòran, èmi mọ́ mọ̀dí tí mo fi wòran. Ojú gbogbo yín ló ṣe nígbà tójú ogun le. Èmi nìkan láàárín àwọn èèyàn tí mi ò tiẹ̀ lè kà, ká tó wá sọ, ká tó wá rí àwọn èèyàn tí wọ́n padà ń jọyìn. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí, ojú ò tì wá. Adúpẹ́. Àwọn tó mọ̀ wọ́n mọ̀, àwọn tí wọ́n ń sán wa léyìn, tí wọ́n ṣe, tí wọ́n ń hùwà burúkú, wọ́n ń hù. Àmọ́ wò lè padà nítorí òtítọ́ táwa gbé lọ́wọ́, nítorí ẹ̀yin tẹ́ ń hùwà burúkú ẹ mọ̀. Támọ̀tẹ́kùn Oòduà bá fẹ́ sọ̀rọ̀, kò sí tí mi ò rí, kò sí tí mi ò mọ̀. Àmọ́ mò ń fi yín lọ́nà lọ pé ẹ̀yin nu Ọlọ́run. Back to my discussion. Kí nìdí tá a fi wà lórí ọ̀rọ̀ yìí tó fi dòní, tá a fi tí kò bẹ̀? Ẹ wà wá, gbogbo àwa tá a sọ̀rọ̀ pátá tá a wà ní ìkángun ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, èmi especially Kàbísára, ojúlówó Yorùbá, ojúlówó ọmọ Yorùbá nílùú Ìwó. Mo máa ń sọ fáwọn èèyàn, àwa máa ń defend ni o. Àwa yìí ṣe ẹni tó máa ń lọ mú ọ̀rọ̀ tí ó lọ mú ọ̀rọ̀ tí ó wà gbé kalẹ̀. Lọ́ba níkà Ayọ̀bámi ọ̀rọ̀ kù tó pọ̀, especially àwọn méjèèjì àtàwọn ẹlẹgbẹ́ wọn. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ máàmù oló ti jẹ́ pé látorí irọ́ kan sí kejì ó ní wọ́n fi survive, olójú òfin tí tì wọ́n tó fi dìsẹ̀, nítorí pé irọ́ ni wọ́n fi ojú ayé wọn pa fún gbogbo Ògbómọ̀ṣọ́, irọ́ ni wọ́n fi gbogbo ojú ayé wọn pa fún gbogbo mùsùlùmí àgbáyé. Ó dọjọ́ wo tẹ́ ẹ rí èmi Kàbísára, ojúlówó ọmọ Yorùbá, tẹ́ ẹ rí tá à ń ṣe retraction lórí fídíò tá a ṣe bí ẹ dákun, ẹ má bínú o, ẹnu ló gbé mi, ẹ má bínú. Ẹ̀ńgbà tí mo wá rí bàbá, mo jì wọ́n lẹ́sẹ̀ mú àṣírí, nítorí wípé ọ̀rọ̀ táwa bá ń sọ, àmọ́ ń wádìí rẹ̀ ká tó sọ. Àwọn ẹsẹ̀ ni tí kà máa ń jump into conclusion láì jẹ́ bá a ṣèwádìí. Tó bá jẹ́ pé irú èèyàn bẹ́ẹ̀ bá ní wá ni, in fact, wọn bá ti dí pẹ̀lú wa tipẹ́tipẹ́. A máa sọ̀rọ̀ àṣìṣẹ́ ṣiṣẹ́. Gbogbo àwọn èèyàn yìí, nígbà tí wọ́n wà frustrated, especially lọ́ba níkà, ó ti ṣe retraction tàì ṣe retraction, ó ti tó ẹ̀mẹrin, àbí ká sọ pé ó kéré ẹ̀mẹ́ta. Gbogbo tí wọ́n mú Ni ló deserve ẹni tó yẹ kó lọ sẹ́wọ̀n, ni ló deserve fẹ́ tó yẹ kí wọ́n fi sí remand. Àmọ́ lọ́dọ̀ wa, àwọn bàbá wa, nítorí ojú àánú tí wọ́n ní, iná ni wọ́n ń wò pé àá, ẹ má jà síbẹ̀, ẹjá fogun, ẹ jẹ́ ká fogun, ká fo egun òtòlótó, ẹ jẹ́ ká fọwọ́ ọlé jẹ. Ní gbogbo ìgbà táwọn bàbá yìí, mo ti gbàgbé kí n dákọ̀ bàbá wa Sàká Balógun náà. Ní gbogbo ìgbà táwọn people yìí bá wọ́n náà ti sọ pé ẹjá fílẹ̀ ṣe bó ṣe mistake eléyìí ni, ó possible kó adjust, kó má ṣerú rẹ̀ mọ́. Lẹ́yìn rẹ̀ báyìí, lẹ́yìn ọ̀sẹ̀ kan ni gbogbo àwọn bàbá yẹn pátá ní ó bù. Àwọn tó jẹ́ kangun tí èsè máàmù àtàwọn olórí ibú tí wọ́n nílùú láwọn defend, wọ́n ro òótọ́ yẹn pé ah, eléyìí ó rọ́ ni. Àmọ́ still, torí hidden agenda wọn, wọ́n sì tó máa fún wọn ní support, wọ́n tó máa comment pé ó ṣe ọjẹ́ ọ̀ká rẹ̀ ní ọmọ oko Ògbómọ̀ṣọ́. Ṣé téèyàn bá jọ ọmọ oko Ògbómọ̀ṣọ́, téèyàn máa ń parọ́ ni? Ṣé rọ́rọ̀ àwọn bàbá wa fi kọ́ wa ni? Ṣé káfẹ́ ìrú gbàgbọ́ kún ìlànà bàbá wa fi kọ́ wa? Èèyàn ṣe fídíò bí ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin, ó ṣe fún Àlàjì Èjìdé, ó ṣe fún bàbá Sàká Balógun, ó tún ṣe fẹ́lòmíì náà láì mọye ìgbà mọye ẹ̀bẹ̀ tọ́bẹ̀. Gbogbo ẹ̀yàn ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́rí. Ṣé kò wá yẹ kẹ́ ẹ mọ̀ pé eléyìí ṣe èèyàn téèyàn máa ń trust? Kò yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹni tí ó wà reliable ni? Kò yẹ kẹ́ ẹ mọ̀ pé ó rọ́ ni? Kò yẹ kẹ́ ẹ mọ̀ pé eléyìí gbogbo ti sọ pátápátá irọ́ ni? Bẹ́ẹ̀ náà láyọ̀ bá mi ọ̀rọ̀ kù tó pọ̀ yóò gbéwèé ẹni ọmọ ka irọ́. Ó lè ṣe fídíò láàrin oṣù, gbogbo àárín láàrin oṣù, gbogbo ọjọ́ ní fi máa ṣe fídíò láti fi tàbùkù ìmáàmù. Ó ṣe títí ó pè ìmáàmù ní terrorist. Gbogbo yín rí pé ṣé pẹ̀lú ẹ̀rí ni àbí kìí ṣe pẹ̀lú ẹ̀rí? After that, kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Wọ́n mú àwọn kan tó lọ plead fún wáyé tí àwọn tó ń parọ́ ọ̀rọ̀ tó bá sọ, tí wọ́n bá mú ẹ lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, kò yẹ kó ṣẹ̀ṣẹ̀ mọ́ wẹ́ni tí ó wà bọ́ bẹ̀bẹ̀, right? O lè wẹ́ni tí ó wà defend ẹ pé ọ̀rọ̀ tó sọ yìí òótọ́ ni, kìí ṣe rọ́. Kìí jẹ́ pé kí wọ́n wá mú ẹ̀kọ́ ọmọ ẹgbà níbi ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ tó yẹ kó ti dá wàhálà lẹ́nu ìlú, ọ̀rọ̀ tó jẹ́ pé yẹ káwọn èèyàn ti sára wọn ní nǹkan tó jẹ́ pé ọlá Ọlọ́run àti torí àlàáfíà tí ìlú jẹ́, torí àwọn èèyàn tí wọ́n já lálàáfíà ẹni ìlú òfin tí ìlànà. Irú ọ̀rọ̀ tó délíkà báyìí, ọ̀rọ̀ tó lágbára báyìí, ó ní èèyàn ni wọ́n fi ń ṣeré, tí wọ́n sì mú wọn, tí wọ́n ń pè wọ́n, tí wọ́n ń pè wọ́n lóko, even tí wọ́n tún jókòó pẹ̀lú ọba tó ń kálukú wọn náà sọ pé tọba làásè sọba ló ní kẹ́ ẹ máa parọ́. Ṣé tọba yẹ pé di òótọ́ bá ní gbogbo wa bá wà àtọba àtìjòyè, ọ̀rọ̀ ìlú tó wá jẹ́ wípé ẹ̀mí àwọn èèyàn bá ti lọ sí irú èèyàn tó wá ń sọ̀rọ̀ tó ń try wípé kó wọn ṣàlàyé fún ìlú pé tó ń sọ òótọ́ ni, wọ́n wá ní ń parọ́, wọ́n wá mú lọ́dọ̀ àwọn agbófinró pé ìtọ́ ọba máa ń bọ̀ ọ̀rọ̀ yìí wá sọ kí gbogbo kí ìlú Ògbómọ̀ṣọ́ kó ṣẹlẹ̀ bá lè kó nù yílà yìí lo. Ẹni bá mọ̀ bọ́rọ̀ tí mo sọ ìdí Àmọ̀tẹ́kùn Oòduà, tó ọba rí pé rọ́ ni mò ń pa, ẹ arrest mi, ẹ pè mí, ẹ sọ pé ó gbé mi lọ ilé ẹjọ́ tí ìbá ti lè defend yìí. Tí wọ́n bá wá mú yà kò ní lè dá ọ̀rọ̀ defend, yóò wá máa gbọ̀n lọ́ba ní kò wá máa sunkún, yóò máa dìmẹ́ sí àwọn èèyàn pé kí wọ́n dákun, kí wọ́n má bínú. Ẹ̀yin bàbá wa, ẹ wà jáde ta, ẹ wà máa wọ́n náà bẹ́ẹ̀ sì gbà. Kí ló dé? Kí ló dé? Ṣé ìwà tí wọ́n bá ní ká wù sọ yẹ káwọn ọmọ wa náà máa wúrú rẹ̀? Kéèyàn máa ṣàbúrú, kó máa parọ́ lórí ọ̀rọ̀ ìlú, kó máa gbé odidi ìlú sínú ẹ̀tàn, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ rí kó máa sọ wípé ó ṣẹlẹ̀, àwọn nǹkan tójú rẹ̀ ò tó kó máa sọ pé ó tó.
Wọ́n wá fọwọ́ òfin mú pé ìtọ́ sọ yìí o, wàá ṣàlàyé fún ilé ẹjọ́, jẹ́ káwọn agbófinró wọn mọ̀. Wọ́n pè mọ́mù terrorist, wọ́n pè bàbá rẹ̀ ṣe lápáyàn báńbáńbá ń lọ. Yàtọ̀ fáwọn míì, àwọn àlájẹ́ èjìdé, àwọn bàbá ragare, bàbá sàkàbálógún, bó ṣe ba gbogbo wọn ló kọjá nù. Sáwọ̀ ọmọ àwọn èèyàn tí wọ́n súnmọ́ àwọn kábíyèsí ni. Kí ló dé táwọ̀ jáde tá àwa sọ̀rọ̀ directly, káwá dákọ̀ èèyàn pé lágbájá báyìí láwọn wí o, iṣẹ́ báyìí ló ṣe ń gbà báyìí, ká fi bà ló kọjẹ́ ní nǹkan tí ó ṣẹlẹ̀ yìí? Ìtí wọ́n ń dùn wá onígbà bàbá wa, wọ́n believe pé àwọn wá pé kí gbogbo ẹ̀ ò tò ní, gbogbo ẹ̀ ò lè tò tẹ́ni tó bá yẹ wọ́n fi jófin tí wọ́n bá fi jófin. Gbogbo ẹ̀ ò lè tò lẹ́ni tó bá yẹ wọ́n sọ fún pé ó tó, tí wọ́n bá sọ fún pé ó tó. Àwọn eléyìí ò ní control. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà wọ́n mọ̀ olójẹ́gbọ́rọ̀ yóò bá ti settle, tó jẹ́ pé àwọn tó yẹ pé wọ́n wò pé ẹ wò, ọ̀rọ̀ yìí ti lọ, ẹ jẹ́ ká lọ báwọn ẹni yìí ká parí ọ̀rọ̀. Tá a mọ̀ pé torí pé wọ́n mọ̀ pé àwọn ọlọ́ba ní ká ó tẹ̀rẹ̀ tí àwọn tí wọn ò ṣe ìní wọ́n sọ pé wọ́n ṣe. Àti réèyàn tó kúrò lọ́dọ̀ wọn tó bọ́ sọ́dọ̀ bàbá ìmáàmù tí wọ́n ní rapist ni. Kò sókọ tí wọn ò lè pè yàn. Tí irú ẹni tí wọ́n pè rapist bá wá gbé wọn tó ní wá sọ o, ọ̀rọ̀ tó sọ, wá bá wa sọ ní ẹjọ́. Èyí tẹ̀ ń pera yín lágbàlagbà, tẹ́ ẹlẹ́yìn lẹ́ ń defend integrity mi, tẹ́ ẹlẹ́yìn lẹ́ fẹ́ kí ìlú ó bàjẹ́, tẹ́ ẹ sọ pé ẹ̀yin inú olódodo òlu, àwa là ń dà lúrú, ẹ wà gbéra, ẹ wà dìde, ẹ wà lọ máa sọ fún àwọn ọlọ́pàá, àbí kẹ́ sọ fún àwọn tí mẹ́gẹ́lẹ́ pé ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, àwọn ọmọ wa ni, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ kọ́. Ṣé n tó ṣẹlẹ̀, ṣé kò ṣe? Ṣé wọ́n parọ́ mọ́ ni? Ṣé wọ́n fẹ́ yàn jẹ ni? Àṣé ẹ̀yin lẹ̀ ń dàlúrú fúnra yín, tẹ́ ẹ sọ pé ẹ̀yin lẹ̀ nìlú. Àṣẹ́yìn lẹ̀ ń bàlújẹ́ fúnra yín, tẹ́ ẹ lẹ́yìn lẹ̀ nìlú. Àṣẹ́yìn lẹ̀ ń sponsor àwọn èèyàn láti máa bà àwọn èèyàn ló kọjẹ́. Tọwọ́ bá wá bà wọ́n pé ọ̀rọ̀ tó sọ yìí wá defend ẹ̀, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ lọ máa gbà wọ́n lẹ̀. Kí ló dé? Ẹ̀fí kí ló dé tẹ̀ ń bàlújẹ́? Àwọn agbófinró tí wọ́n ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́, ọkàn wọn gbọ́ balẹ̀ mọ́, torí pé tí wọ́n bá lọ bí wọ́n ní à tí lágbájá ní ṣe, tí wọ́n bá lọ gún bí wọ́n ní làkàṣègbè ní ṣe, fún kálukú rán ṣe díẹ̀ jẹ́jẹ́jẹ́ fún bàbá ló kọjẹ́. Kí ló dé tọ́pẹ́ tí ìlú ilẹ̀ bá ń ṣe lóòótọ́? Ẹgbẹ́ lórí òdodo, ẹni tó bá sọ òdodo, ẹjá mọ̀ pé òdodo ní ṣe. Ẹni tó bá parọ́, ẹjá mọ̀ pé irọ́ ní ṣe. Kò sẹ́nìkan tó dàgbà ju ẹ má bínú lọ, mo ṣe mistake. Àmọ́ lórí pé ẹ mọ̀ pé ẹ jẹ̀bi, ẹ fẹ́ ká yọ́ mọ̀, ẹ wá ń lọ, ẹ wá mú un pàkọ́, ẹ ń fà mọ́ tiwájú ẹ̀yin nu o Ọlọ́run. Àmẹ́yìn bàbá wa tẹ́ wà ní kankan, bàbá ìmọ̀mù, lọ́pọ̀lọpọ̀ ọgbà tẹ́ bá sọ pálá àfíà lẹ̀ ń wá, tẹ́ bá sọ wípé ọ̀rọ̀ yìí àfi ọba jẹ́ ni, tẹ́ bá sọ́ra wọ́n padà bá gbogbo ẹ̀jẹ̀ mọ́ yín lọ́wọ́. Tẹ́ bá sọ́ra wọ́n padà bá yín ló kọjẹ́ ó kọ́ tẹ́ ń tọ́jú fáwọn ọmọ yín, torí àwọn tẹ́ ń pọ́nlé wọn ò kú lápọ́nlé kankan fún yín tẹ́lẹ̀. Àwọn tẹ́ ń yẹ sí wọn ò láyẹ̀ sí kankan fún yín. Wọ́n kàn rí yín bí trash, wọ́n rí yín bí ohun èlò, wọ́n kàn lò yín lásán ni. Gbogbo òwúlò yín, wọ́n rí yín bí ẹni tó wúlò. Àwọn rí yín bí àdìlágbájá òdì ẹwò tó bá fẹ́ wọ ẹjọ́ wa ẹjá lò tí wọ́n rí yín fún un. Wọ́n ní tó bá kú ọ, tó bá ṣe kíní kan pọ̀ ọ̀tá, tó bá kú ọ nìkan tí irú ààrẹ pa. Èmi ò ní sọ jù báyìí lọ lónìí. Ẹ fẹ́ ṣọ̀kẹ́ bá mi ṣe rẹ̀, tag gbogbo àwọn ẹ bá yẹ kẹ́ tag, ẹ bá mi follow page mi. Orúkọ mi ò yí padà, Àmọ̀tẹ́kùn Oòduà ló jẹ́. Ẹ ṣé.